Kan jẹ́ ń já ẹ tán, Suleiman Amala, àwọn ladies kúkẹ́, àwa kọ́ ló ń bá wí. Yorùbá Nation, ẹ má jàjẹ̀bi, ẹ má jàjẹ̀bi. Èmi sọ fún yín pé inú mi ṣì ń dùn sẹ́ẹ̀ lórí motion tí wọ́n gbé jáde, lórí òfin tí wọ́n gbé jáde. Ah, Yorùbá wuyì, inú mi ṣáà ń dùn ní. Ọmọ Yorùbá Nation, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ló ń gbàdúrà wa. Ẹ má yẹ ká joyè aláìmoore. Gbogbo yín lẹ̀ ń gbàdúrà, lẹ̀ ń gbàwẹ̀, lẹ̀ ń lọ sórí òkè wípé kọ́lọ̀ mú àwọn ọ̀tá yín kó jọ rí wọn pọ̀. Ọlọ́run wá dé, Ọlọ́run fẹ́ jọ rí wọn pọ̀. Ẹ wá jẹ́ kẹ́mi sùn, ẹ wá ń pè mí, Yorùbá wuyì o, Yorùbá wuyì o. Wọ́n ti ní ọmọ ajé 25 years imprisonment. Ẹ kò tí ì yẹ yín nísìn, kò tí ì máa clear sí yín wípé the fear of Russia flag is the beginning of 25 years imprisonment. Russia flag táwọn ọmọ yẹn gbé, ah, baby protest lásán tí wọ́n gbé Russia flag, àwọn senator, àwọn rep ẹ pé wọ́n ya dànù ni, wọ́n sá dànù, wọn bí wọn kú. Wọ́n yẹ sáré, wọ́n tún ti sáré báyìí, wọ́n ń dúró dè yìí October 1st. Ṣáwọn làfẹ́ ṣe rally? Àwa kọ́. Àwọn ọmọ jẹ, ẹ bá mi share fídíò yìí kó bá mi kan àwọn ọmọ jẹ̀ǹsì, àwọn Fúlàní ilẹ̀ Haúsá. Ẹ share fídíò yìí. Ẹni House of Representatives ti challenge wọn o, pé tó ń bá bí wọn rí àtàwọn àti Russia kan tún gbé flag jáde. Gbogbo yín lẹ́yìn ṣàdúrà pé kọ́lọ́ máa yín ṣẹ́yìn ò ṣàdúrà pé kọ́lọ́ máa yín da àwọn ọ̀tá yín pọ̀. Ọ̀nà tí Yorùbá Nation máa fi dúró, Ọlọ́run ṣe fún wa nírọ̀rùn. Ọlọ́run wa ló ń gbé sẹ́wọ̀n dé, Ọlọ́run ló ń gbé òun gbàdúrà Yorùbá Nation. Ẹ̀ wá ń jáyà, ẹ má jáyà. Ọ̀nà oríṣiríṣi lọ́nà máa fi ń gbà ṣiṣẹ́. Tí Fìràwọ́nà bá ya wèrè, Musa ò ní popular o. Ọlọ́run, tí Fìràwọ́nà bá sínwín, Musa ò ní popular o. Ọlọ́run lo Fáráò fún Musa ni láti fún Moses láti popular ni. Àwọn people lọ́lọ́run máa lò fún Yorùbá Nation. Tí Buhari ò bá lọ sílé olóyè Sunday Ìgbòho, kó káwọn wèrè tí àwọn wèrè lọ síbẹ̀, Yorùbá Nation lè má débi ìdúró. Olóyè Sunday Ìgbòho gan lè ti withdraw. Gbogbo tó lọ́wọ́n bá ń ṣe, àwọn alálẹ̀ Yorùbá ń ṣe nílẹ̀ Yorùbá dáadáa tiwa ní o. According to bẹ́ẹ̀ mi ṣe ro mi ìmọ̀ bẹ́ẹ̀ yìí ṣe ro sí ẹ̀, bá mi kọ sí comment section. Lẹ́yìn yẹn, kí wọ́n á já yín tán, jẹ́ ń já yẹn tán. Súlẹ̀ mọ̀nà mọ̀lá o, ọmọ ladies, àwọn wèrè tẹ̀ ń wò yìí, ẹlẹ́mìí tó máa bí wọn kú, tí wọ́n bá bí wọn dáadáa. Ìwọ tó bá ti join Yorùbá Nation, jẹ́ join Yorùbá Nation nísìn. This is an evidence for you. Tó bá di October 20, October 1st, tí wọ́n bá bẹ̀rẹ̀ protest, yálà ya protest, tí wọ́n bá kó wọn lẹ̀ Fúlàní ní ilẹ̀ Haúsá, tí wọ́n bá kó wọn, tí wọ́n dẹ̀ prosecute wọn, tí wọ́n fún wọn ní ẹ̀wọ̀n 25 years, ìwọ tó bá ń ṣe Yorùbá Nation yẹn tẹ́lẹ̀, má ṣe Yorùbá Nation mọ́. Ìwọ tó bá wá ṣe Yorùbá Nation yẹn, tó bá ṣe Yorùbá Nation yẹn tẹ́lẹ̀, wá wá wọkọ̀ Yorùbá Nation. You know why? That is to tell you pé Nigeria belongs to some people, kò belong sí ìwọ tó jẹ́ ọmọ Yorùbá. Òfin tó mú ìwọ tó jẹ́ ọmọ Yorùbá kò mú àwọn ọmọ jẹ̀ǹsì ilẹ̀ Haúsá. Ọlọ́run, 25 years by Mr. Tajudeen Abbas. Ṣe pé Tajudeen Abbas ọmọ Yorùbá ni, so àwa kọ́ ló ń bá wí, àwa kọ́, àwọn Fúlàní ló ń bá wí. Wọ́n ti challenge àwọn Fúlàní. Bá mi share fídíò kó dé North pé wọ́n ti challenge wọn. Àwọn náà, ṣáwọn náà ti máa wá bọ́. Ọlọ́run ọba o, ṣáwọn náà ti máa bọ́ta ní October. Àwa kọ́ náà ń bá wí o. Yorùbá Nation, ẹ má jàjẹ́ ẹ̀bi. Propose bill tí wọ́n ṣe, àwa kọ́ náà ń bá wí. Ẹ̀yin ìyá yẹn, lọ fira yín lọ́kàn balẹ̀. Mo fẹ́ rí yín tílẹ̀ Yorùbá Nation bá dúró tán o. Ẹ̀yin bàbá yẹn, lọ fira yín lọ́kàn balẹ̀ o. Ẹ má fúnra yín ní BP o. Àwa kọ́ náà ń bá wí o. Ha! Èwo nínú yín ni ò tí ì gbàwẹ̀? Èwo nínú yín ni ò tí ì ṣe sàrà? Ẹni tó mọ ẹgbẹ́ àti tuntun ṣe, ẹ ti ṣe. Àwa kọ́ náà ń bá wí. Ẹ má jẹ̀bi o. Yorùbá Nation, mi ò ní bá yín dá sí o lórí proposed bill yìí tí wọ́n ní ẹni tó bá fẹ́ kó, tó bá fẹ́ ṣe gbá, tó fẹ́ ṣàwo nínú Nàìjíríà, wọ́n máa fún wọn lẹ́wọ̀n 25 years. Lẹ́wọ́ kọ́kọ́ sókè, lẹ́wọ́ jẹ́ kémi súnmọ́, lẹ́wọ́ ń pè mí. Àwa kọ́ náà ń bá wí. Ẹ má jẹ̀bi Ọlọ́run o. Èmi ò kí ń ja ìjà ẹ̀bí o. Mo ti mú kíní ẹ̀ wá fún yín sí, ẹ máa rí, ẹ mọ̀ pé àwa kọ́ náà ń bá wí. Kí ló dé?
Gbàwẹ̀, ṣàdúrà. Èèyàn kan fọwọ́ sọ̀yà pé òun á fayé hàn yín, òun á jẹ́ kẹ́ ẹ gbà páyé wà. Ọlọ́run á ní yá, ìwọ dìde kó lọ fèsì ẹ̀. Ẹnìkan wá á dìde tó ju òun lọ, ó lóun á fọ̀nà ọ̀run hàn onítọ̀hún. Ẹ wá káyà sókè, ẹni neighbor yín ni. Ah, Yorùbá Nation, ẹ má joyè ìka o, ẹ má joyè aláìmoore o, ẹ má joyè àfibi sólóore o. Àwọn kíní tó ń dùn kòkò mọ́ ipá àwọn afáyé hàn yìí. Ọlọ́run wá gbá àwọn ọmọ Gen Z dìde ní North àti ọlọ́run gbé flag Russia. Àwọn tó ń pariwo ebi ń pa àwọn, ìbọn náà ti rí owó tó fi tẹ tó flag tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Mo ti gbé kíní ẹ̀, máa kà á fún yín o. Bí àkàlọ́ tèmi ṣe lè kà á, máa kà á fún yín. Ìjà ẹbí lèmi ò fẹ́. Mr Tajudeen Abbas àtàwọn speaker náà propose ẹ̀ 25 years jail time fún ẹni tó bá sọ pé òun fẹ́ kó Nàìjíríà, ẹni tó bá ẹ̀ kádélẹ̀. Àwọn kan náà ń bá wí, àdúrà yín ló gbà. Ẹ̀mí àjọ, ẹ̀mí ayọ̀ sẹ́wọ́n lọ́wọ́, àdúrà yín ló gbà. Sẹ́ ẹ máa jó, ẹ máa yọ̀. Yorùbá Nation làwa fẹ́, àwa kọ́ náà ń bá wí. Ẹ já wọnú àgbà mi. Yorùbá ní ẹ máa jókè, máa yọ̀, àwa kọ́ náà ń bá wí. Ọlọ́run, àwọn speaker tí wọ́n gbófin yẹn jáde pé 25 years imprisonment àbí 10 million fine fún ẹni tó bá tó pọ̀ fẹ́ kó Nàìjíríà, àwa kọ́ náà ń bá wí. Àwọn ọmọ Fúlàní ni wọ́n challenge. Ẹ̀yin ìyá yìí, mélòó nínú yín ló ti gbàwẹ̀ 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 gbàwẹ̀? Mélòó nínú yín ló ti ṣàdúrà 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 ṣàdúrà? Ẹ ti rúbọ, ẹ ti wúrẹ̀, ẹ ti ṣètùtù ipe gbogbo tó máa pín Nàìjíríà, kọ́lọ́run bá ṣe fún yín nírọ̀rùn. Àbẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ti pé òun dé. Ó lóun máa gbé Mósè dìde, ó máa gbé Fìràwọ́ náà dìde, ó máa wá jẹ́ kí Mósè kó tẹ Fìràwọ́ náà mọ́lẹ̀, kó fi dìde, kó fi popular. Tí ò bá sí Fáráò, Mósè ò ní lókìkí o. Ọlọ́run, tí ò bá sí Fáráò, Mósè ò ní dẹni tẹ́yìn mọ̀. Tí Buhari ò bá lọ sílẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bóyá Yorùbá Nation agitation bóyá ti stop. Ẹ pé gbogbo nǹkan tí Nigeria government ń ṣe, ó ń work in our favour ni. Àwa kọ́ náà ń bá wí, àwọn ọmọ Fúlàní ni wọ́n ń bá wí àti Russia. Ẹ bá mi share fídíò yìí. Ẹ láwọn speaker àtàwọn house, wọ́n ti challenge Russia, wọ́n ti challenge àwọn ọmọ Gen Z nílẹ̀ Haúsá. Ẹ̀yin ò mọ̀ ní kí ló ń bà yín lẹ́rù? Ẹ̀ wá jẹ́ kémi sùn, ẹ wá ń pè mí, Yorùbá wí yìí, Yorùbá wí. Àwa kọ́ náà ń bá wí. Ẹni tó speaker tó wà lówájú kínní, Tajudeen Abbas lórúkọ ẹ̀, ọmọ Yorùbá ni. Àwa kọ́ náà ń bá wí. Ọlọ́run, àwọn ọmọ Fúlàní ni wọ́n challenge àti Russia. Ẹ bá mi share fídíò yìí kó dé North. Ẹ share sínú platform sí yín, ẹ gé, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ lò ó. Ẹni Yorùbá wí sọ pé àwa kọ́ náà ń bá wí, àwọn Fúlàní ni wọ́n challenge àtàwọn Russia. Ẹ̀yin lẹ́ ń ṣàdúrà o. Ẹ̀yin ìyá yẹn, ṣọ́ ara yín. Ẹ báyìí kí n bá yín jà o. Ẹ̀yin bàbá yẹn, ṣọ́ra yín o. Ẹ̀yin lẹ́ ń àwẹ̀ mélòó lẹ́yìn ti gbà? Ẹ bá mi kọ sí comment section. Ẹ mélòó lẹ́ ti ṣàdúrà pé kí Yorùbá Nation dúró? Ẹ bá mi kọ sí comment section. Ọlọ́run adé lòun fẹ́ gbàdúrà yín. Ṣé mo pé grandmaster, grandmother, great grandmother protest, ṣé mo pé ó ń bọ̀ l'October 1st? Abẹ́ ẹ̀ mọ̀? Ṣé mo pé ó ń bọ̀ àbí ẹ̀ mọ̀? Ṣé pé àmọ́lẹ̀ Haúsá go làwọn gbọ́, wọn gbọ́ come. Russia flag ni wọ́n sì wọ́n kàn fly, wọ́n kàn fi tọ́sípì wọn. Ẹ mọ àwọn tíṣà kan ní school wọ́n máa fẹ́ nù ẹ̀, àkọ́kọ́ tọ́sípì ẹ̀, tọ́sípì, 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 kó tó di pé wọ́n á fún ẹ ní ẹgbàá 6 yẹn. Wọ́n kàn tọ́sípì wọn ni, wọ́n ti yàgbẹ́ hard. Àwọn senator, ṣe mọ̀ pé wọ́n sá lọ, wọ́n tún ti sá dé. Àwa kọ́ náà halẹ̀ mọ́, ẹ lọ fọkàn balẹ̀. Àwọn ọmọ Fúlàní ni wọ́n halẹ̀ mọ́, àwọn ọmọ Fúlàní náà halẹ̀ mọ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé l'October 1st tọ́nà fẹ́ ṣe grandmother rally, Fúlàní á jáde àbí wọn ní jáde? Ṣọ́ máa bọ́ta àbí wọn ní bọ́ta? Ṣebí Russia flag ni wọ́n ṣe kéékèèké náà, wọ́n sì flag, wọ́n sì flash. Ẹ jẹ́ ká ní sùúrù kí October 1st dé. Boko ò jìnnà, ilé ò kì í kó. Ẹ ṣe fídíò yìí kó dédé àwọn náà ti pé the battle line has been drawn láàrin àwa tí wọ́n kọ́ o, láàrin àwọn speaker ni o, àti Russia àtàwọn ọmọ Fúlàní.
Bó ṣe jẹ́ nìyẹn. Ó shock yín bẹ́ẹ̀ mi ṣe rò sí nìyẹn o. Ṣó ó mú yes àbó mú no? Bá mi kọ sí comment section. Ẹ jẹ́ kí n ka díẹ̀ tí mo bá lè kà fún yín. Ẹ máa farabalẹ̀ gbọ́ mi náà pé mò ń kí lòlò. Ẹ farabalẹ̀ ní o. Ẹ wá nǹkan sẹ́gbẹ̀ẹ́ kẹ́ máa gbọ́ mi. Yeah, wọ́n ní the House of Representatives is proposing a 25-year imprisonment or ₦10 million or both for any person convicted for making a statement, ẹ tó bá make a statement or taking an action that leads to separatist agitation or intergroup or sectional conflicts in the country. Kí ni mo sọ fún yín? The fear of Russia ni. Àwa kọ́ ló ń bá wí. Ọlọ́run, Yorùbá Nation kọ́ ló ń bá wí. Ṣẹ́yìn gbé flag Russia? The fear of Russia is the beginning of 25 years imprisonment. Ọ̀ṣọ́kẹ́ ẹ̀ní ìrẹ̀jà kó gẹ́gẹ́ gẹ́gẹ́ jẹ́ ń já ẹ̀tọ́ sílẹ̀ mọ́ làwọn aláwọ̀ ọmọ ladies kíkẹ́ ojú rẹ̀ ìran rẹ̀. Ṣẹ́yìn fẹ́ wo fíìmù àbẹ́ fẹ́ wo fíìmù? Fíìmù yẹn máa long gan o. Ọlọ́run, fíìmù yẹn ó máa long gan. Tó bá wá di October 1st, táwọn ọmọ Fúlàní bá bọ́ta pẹ̀lú any other flags or tó bá ṣe anything, tí ẹ bá fún wọn ní ẹ̀wọ̀n 25 years, ah, Yorùbá Wuyì lórúkọ mi. Ẹ máa gbádùn mi o. Ah, lórí péjì ẹ máa gbádùn mi o. Tí ẹ bá kó wọn kẹlọ, èmi mọ̀ pé ilẹ̀ máa tìjọba Tinubu wó. Bàbá Tinubu mọ̀ pé àárín ọ̀tá lòun wà ní ọmọ ọlọ́mọ láàrin èrò ẹ òròmọdìyẹ láàrin àṣà. Ó yá, orí ló yọ ọmọ, ó yẹ bá wa pàtẹ́wọ̀. Kọ́lọ́n jẹ́ kórìí yọ ọba Tinubu ni o. Kọ́lọ́n jẹ́ kórìí yọ ni. Ọmọ Yorùbá, adúpẹ́ o. Ọlọ́run ti gbàdúrà wa o. Olúwa ṣeun, Ọlọ́run ṣeun, adúpẹ́. This is contained in the Counter Subversion Bill 2024 before the House. The proposed legislation, according to the explanatory memoranda, seek to criminalize subversive activities by associations, organizations, militants, cults, bandits, and other proscribed groups in Nigeria. Ní àkókò ní àná, 12th of August 2024 mọ́júmọ́ 13th of August 2024, wọ́n sì pààyàn ní Àkókò. Wọ́n yọ ìfun ẹ̀. Fúlàní pa, wọ́n yọ ìfun ẹ̀. Ó yá, ẹ lọ́ bá wa arrest ẹni yẹn, kẹsẹ̀ dẹ̀ sí 25 years imprisonment. Tó ń bá bí yín dáadáa, tó bá bí yín rẹ̀ lèmi sọ, tó bá bí ẹgbẹ́ mi sọ̀rọ̀ báyìí rí, tó bá bí yín kú, tí Fúlàní bá ní fi ẹ̀pọ̀n yín báyìí, kọ́ mú ẹ̀pọ̀n yín dání báyìí, kọ́ bẹ̀rẹ̀ sí ní fi wọ yín lọ, kọ́ bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀pọ̀n wọn bí yín re. Kí ni Sunday Igboho ṣe? Yorùbá Nation Bódéjọ ó dá Nàìjíríà mì sí méjì. Wọn bí yín dáadáa. Ẹ lè sọ pé ẹ arrest ẹ, ẹ invite ẹ ní DSS. Wọ́n tún dì náà, wọ́n ní kò sí lọ́dọ̀ àwọn. Last last, bàtẹ́ lọ sí kóòtù, kí lẹ ṣe? Ẹ withdraw all charges against him ni. Ẹ kí lẹ ṣe? Ẹ withdraw all the charges, terrorism charges tẹ fún wọn. Ò bí yín dáadáa, ẹ withdraw ẹ ní. Tó bá bí yín re, kí ni mo sọ fún yín? Tó bá àwọn Ọlọ́run ló ń ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá. Ọlọ́run ló dá àwa, Ọlọ́run ló dá ilẹ̀ Yorùbá fún wa. Ọlọ́run dá Yorùbá ilẹ̀ tiwa fún wa. Ọlọ́run àwọn Ìgbò dá Ìgbò sí ilẹ̀ Ìgbò. Ọlọ́run àwọn Haúsá dá Haúsá sí ilẹ̀ Haúsá. Àní Nàìjíríà sẹ̀, Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Lord Lugard, British ló dá Nàìjíríà àti girlfriend ẹ̀ Flora. Amalgamation 100 years, wọ́n ò gbé 100 years ò ní pé ni wọ́n dá 100 years fún wa. 100 years ti pé, ó ti lé báyìí. We were amalgamated in 1914 and 2014, 100 years ti pé. Wọ́n ní tíyàwó tó bá wọ́n ní kẹ́ separate. We are ready to go. Ó dẹ̀ ti wà ní àkọsílẹ̀. Abẹ́fẹ́ yí ọ̀rọ̀ Ọlọ́run padà ni? Ẹ fẹ́ yí ọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ padà? Ipa máa dá dúró. Àwọn òòṣàlẹ̀ Yorùbá ti sọ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ó di túláàsì. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ó di. Èwo nú ẹ̀yìn ìyá yìí ló bó èṣù láwọn wèrè yìí lórí o tí yá ta.
Ọlọ́run ogun ogun gbọ́. Yorùbá Wuyì mú wa lórí péjì mi, àárín ẹ̀rìn tí débi pé boko ò bá jìnnà ilá òkè ń kó. October ẹwẹ̀ yín, ẹ̀yin tẹ̀wọ̀ ẹwẹ̀ yìí, kí lẹ rí? October 1st ló dé, lẹ́yìn August la wà, lẹ́yìn August ending September, lẹ́yìn September ká máa wo tó máa ṣẹlẹ̀ ní October 1st ni. Àwa ò ní plan protest kankan níwájú for now, a dẹ̀ ní plan rally kankan níwájú for now, ṣùgbọ́n àwọn ọmọ Gen Z wọ́n láwọn ní protest, wọ́n ń dúró dé. Ṣé wọ́n ti sọ fún yín pé flag làwọn gbélé lọ́tẹ̀ yìí? Ẹ má sá lọ o. Èwo nú ẹ̀yin senators yìí ló ń plan àti sá lọ before October 1st? Adébámi share video kókó àwọn Gen Z, ẹni wọ́n ti challenge wọn, ẹni Nigeria senators ti challenge wọn, Mr Speaker Tajudeen Abbas, ẹni ló ti challenge wọn. Ó máa ṣókè o. Ṣe ready àti wo fíìmù? Wọ́n gbé bandit sí bá wọ́n sì pa ọ̀gá sójà ní ìjẹta tó ẹ̀yẹ̀ ṣe wedding. Wọ́n àwọn wèrè ẹni ẹlẹ́ tó ẹ̀yẹ̀ ṣe wedding kó máa gbádùn ìyàwó ẹ̀, wọ́n sì pa ẹ̀ lọ rí wọn mú. Okay, the battle line has been drawn. Àwa wà bíbí, à ń wò yín báyìí. Jẹ́ ń gbé spec tí máa lò ní October 1st, ó máa tó báyìí. Glasses tí máa lọ rà, so má lè máa rí yín wò. Ẹ kì í máa kà. The bill sponsored by the speaker, hey, ó ṣe Mr. Oji Tajudeen Abbas. The bill sponsored by the speaker Tajudeen Abbas. Ṣé pé ọmọ Yorùbá ló sponsor bill yẹn? So àwa kọ́ ló ń bá wí, àwọn Fúlàní ló challenge. Ẹ lọ fọkàn balẹ̀, àwa kọ́ ló ń bá wí. Ah. Is awaiting the second reading, during which the general principle will be debated. Wọ́n ti pass the first reading, second reading ni wọ́n ń dúró dè. Mr Tajudeen Abbas ló sponsor ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀ jàre, ọmọ Yorùbá ló sponsor ẹ̀, àwa kọ́ ló ń bá wí, àwọn Fúlàní ló tó bá bí àwọn Fúlàní yẹn dáadáa. Mr Tajudeen, èmi kọ́ ni mo sọ o, Fúlàní fi àwọ̀ sí mi, no be me talk am o. Mr Tajudeen Abbas ló sọ o pé tó ń bá bí yín re pẹ̀lú àwọn speaker tó kù, wọ́n tó bá di October 1st, tó ń bá ṣe protest, wọ́n ní kẹ́ bọ́ta. Tẹ́ bá tún wá bọ́ta, wọ́n tó bá bí yín dáadáa, kẹ́ kó flag Russia bọ́ta. Russia up, over to you, Mr Tajudeen Abbas. Jẹ́nsún jẹ́nsún, ọ̀lẹ́ni mí, èmi ò lágbára o. Ah, fíìmù yẹn máa dùn gan o. Speaker Mr Tajudeen Abbas versus the Fulani cub with Russia. Kí ló kọ́ ẹ president Russia nù? Ọwọ́ mi máa rẹ́ o funfun wọ́n ẹ jẹ́ ká síwájú jàre. Wọ́n dóde second reading, second. Ẹjọ́ tó rí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yẹn jọ, Mr Tajudeen Abbas, ẹjọ́ tó rí Ọlọ́run, àtẹ̀yìn speaker tó kù, ẹjọ́ tó rí Ọlọ́run, òfin yẹn jẹ́ kó múlẹ̀ before October 1st. Ẹjọ́, ẹjọ́, ṣe ti gbọ́? Ẹ ṣé gan, adúpẹ́, mo dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá wa dúpẹ́. Ṣeun. Yorùbá nation, proud to be Yorùbá, ẹ ti rí, proud to be Yorùbá. Yorùbá nation làwa fẹ́. Similarly, the bill states that any person who destroy any national symbol. Ṣé mo sọ pé àkọ́ náà ń bá wí? Ọmọ Yorùbá, má ṣe nǹkan tó máa ń dùn mí o. Ṣé mo sọ fún yín pé àwa kọ́ náà ń bá wí? Wọ́n ní any person who destroy the national symbol. Tó dá ti ń ṣe rally pẹ̀lú olóyè Sunday Igboho, ìjọ wo lẹ pé ọmọ Yorùbá kan lọ ya flag Nàìjíríà? Ṣe ipá àwa kan náà ń bá? Ẹ má jẹ́ ká jàjẹ́ bí o. Yorùbá nation, ẹ má jẹ́ ká jàjẹ́ bí o. Àwa kan náà ń bá wí o. Àwọn wo ni wọ́n lọ destroy náà mú national flag Nàìjíríà tí wọ́n ń wọ nílẹ̀ ẹlẹ̀? Àwọn wo ni? Ṣáwa ni? Àwa kan náà ń bá wí. Ah. Refuses to recite the national anthem and pledge. Wọ́n ní anybody tó bá refuse láti recite national anthem àti pledge. They don fall my hand, they don fall my hand. Àwọn tó yẹ pé ní House of Assembly ń jọ̀wọ́, wọ́n ní kí wọ́n ka national anthem, new old national anthem, gbogbo wọn ń jẹnu ni. Àwọn footballers wa náà ń jẹ. Yorùbá nation, jẹ́ pàwọn kan náà ń bá wí, ṣe pàwọn kan náà ń bá wí. Èmi ò fẹ́ jẹ́ ẹ̀bí o, ẹ má jàjẹ́ ẹ̀bí o. Àwọn kan náà ń bá wí o. Bó ni mo kà dé? Defaces a place of worship with the intent to cause violence and subvert the federal government shall on conviction Be liable to a fine of 5 million or 10 years imprisonment or both. Ṣe pàwọ́ àkọ́nà ń bá wí? Àwọn wo ni wọ́n lọ sí APC Secretariat House tí wọ́n lọ sún níná, wọn ti ẹ̀ sún níná, tí wọ́n lọ ń yọ pa? Aláwọ̀ akọ́nà ń bá wí, àwọn akọ́nà ń bá wí. Yorùbá Nation, ẹ má tọ̀jà o. Àwa kọ́ náà ń bá wí, àwa kọ́. Ọlọ́run ló ń gbàdúrà wa, àwa kọ́ náà ń bá wí. According to the bill, any person who mount an illegal roadblock, engage in illegal road traffic function, impose illegal curfew, conduct illegal procession shall on conviction be liable to a fine of ₦2 million or 5 years jail time. Ọmọ Yorùbá, jọ́ta tí ń ṣe Yorùbá Nation rally, ìjọ ò la ṣe road block? Àwa kọ́ náà ń bá wí. Ẹ má ẹ̀ka jàjẹ́ bí o. Èyí ìyá yẹn lọ fi ayín lọ́kàn balẹ̀ o. Ṣé mo make sense? Yorùbá wí yẹ mo pé bẹ́ẹ̀ mi ti máa analyse tèmi máa ń yàtọ̀, bí analysis ni ṣe ìpákọ́lọ̀ lò lèmi, so analysis tèmi máa ń yàtọ̀. Bọ́lá ṣe kò sẹ́ni tó gbọ́ o. Àwa kọ́ náà ń bá wí. Ṣáwa mount road block ṣe ti ń ṣe Yorùbá Nation? Ẹ mount road block yìí, ṣe ẹ ṣe illegal curfew, ẹ ní káwọn èèyàn má jáde, báwo ṣe wá kàn wá? Furthermore, the bill prescribed a fine of ₦4 million or 2 years imprisonment for a person convicted for castigating, denigrating, embarrassing, èbó orí ibú yìí náà ni, or bringing to disrepute the leadership of a community, religion, lawful group, local government, state or federal government. Ẹ ti ẹ̀ pẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ lọ sórí Facebook. Also section 2, 5, 6 and 10 of the proposed legislation states that a person who engage in activities that result to mutual suspicion, mistrust, distrust or intolerance, which degrades, mi ò mọ̀ pé ní òkè pé mi ò lè ká o, into conflicts and violence that threaten the corporate existence, peace and the security of the Federation of Nigeria, commit an offence and it is liable on conviction of a fine of ₦5 million or imprisonment for a time of 10 years or both. Mo ń bèrè lọ́wọ́ ẹ̀yin Yorùbá Nation, lọ́jọ́ tí ń ṣe Yorùbá Nation rally, ṣé ẹ fa wàhálà? Aláwọ̀ kan náà ń bá wí. Èmi ò like ìjẹ̀bi. Ọlọ́run, ìjẹ̀bi mi ò like. Tó ti ń clear àbára náà, ó yẹ kí n bèrè lọ́wọ́ yín, ṣáwa náà ń bá wí? Ṣáwa náà ń bá wí? Ṣẹ́yìn ṣe road block? Ṣé ẹ ṣe curfew? Àbí curfew ni wọ́n pè? Ṣé ní káwọn èèyàn máa rìn? Ṣé ní káwọn èèyàn máa jáde? Ṣáwa náà wá ń bá wí? Ṣẹ́yìn bá nǹkan jẹ́? Àwọn tí wọ́n bá nǹkan jẹ́ náà ń bá wí. Àwọn Fúlàní tí wọ́n lọ ń yọ kíní títì, tí wọ́n ń ba gbogbo nǹkan jẹ́, àwọn náà ń bá wí. Àwa kọ́. Ẹ lọ́ fọkàn balẹ̀, àwa kọ́ náà ń bá wí. Lójú máa wá já wa, sójà wa ni. Sẹ́yìn ṣe gbogbo nǹkan tí wọ́n tó kà kalẹ̀ yẹn, àwa kọ́ náà. Àwọn Fúlàní àti Russia ni wọ́n challenge. A person who forcefully takes over an oh, okay, a person who forcefully takes over any places of worship. Ọmọ Yorùbá, ṣé ẹ ti take over your worship places rí? Ṣé mọ́ṣáláṣí ilẹ̀ lọ take over rí, àbí church, town hall, schools premises, public or private places, arena or similar places, through duress, undue influence? Mo ń bèrè lọ́wọ́ yín, ṣé ẹ ti take over school rí? No, public places wo lẹ ti take over rí? Town hall wo lẹ ti, town hall ègbé, town hall bọ́là bulu bulu bàlà, èwo lẹ ti take over rí? Bàtà àwọn ọmọ Gen Z bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá, ṣé anybody lè lọ sí school? Dey play. Àwa kọ́ náà ń bá wí. Ẹ lọ́ fọkàn balẹ̀ yín ìyá yìí, ẹ lọ́ fọkàn balẹ̀. Commit an offence and it is liable on conviction to a fine of ₦5 million or imprisonment for a time of 10 years or both. Yorùbá Nation, má jàjẹ̀bi o. Àwa kọ́ náà ń bá wí o. Ẹ lọ́ fọkàn yín ara yín balẹ̀. A person who professes loyalty, pledge or agree to belong to an organization That disregard the sovereignty of Nigeria commit an offence and a liable on conviction to a fine of ₦3 million or imprisonment for a time of 4 years or both. Kò sí wàhálà, àwa kọ́ náà ń bá wí. October 1st, Yorùbá Nation, ṣe ní ẹni rally lọ́nà before October 1st? Ṣé ẹ ní rally tẹ́ fẹ́ ṣe before October 1st? Tó kò bá jìnnà, ilá ò kì í kó ojú rèé, ìran rèé. We should all wait and see what will happen in October 1st. We are waiting for them. The fear of our emergency. Wàláì, ẹ̀yin àṣù, mo like yín jàre. Àìtódò tọ̀ sí lọ́pọ̀lọ́ díjú kọ̀ọ̀kọ̀ díjú. Mo fẹ́ tọ̀, téèyàn bá tódò tọ̀ sá ní kólúwẹ̀rí lajú ẹ̀ kalẹ̀ ni. Yes, wọ́n fẹ́ jẹ́wọ́ ọmọkọ́mọ Nàìjíríà ní wọ́n fẹ́ fèsì Russia. Ó yá, wàláì, Ọlọ́run, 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 Ọlọ́run dáríjì mi. Ó yẹ kí wọ́n lajà ní báwa lajà yìí o. Ó yẹ kí wọ́n lajà ní. Èmi ò dákun o. Ẹ kàn bá mi share fídíò káwọn ọmọ Gen Z ní North kó máa ready kalẹ̀ ni. A person who receive financial or political support from a foreign organization. Kí ni mo sọ fún yín? A person who receive financial or political support from a foreign organization. Ṣé àwọn wo ni wọ́n káwọn nìjẹ́ wọlé? Àwa kọ́ ló ń bá wí. Group or country that is not compatible with the interest, development, security and progress in Nigeria commit an offence and it is liable on conviction to a fine of ₦15 million or imprisonment for a term of 20 years or both. Àwa kọ́ ló ń bá wí. Also, section 12, 13, 14, 15, 17 and 20 of the bill provide that every person, group or organization that engages in activities that undermines national security, harmonious community interaction, peaceful coexistence and the maintenance of law and order commit an offence and is liable on conviction to a fine of ₦3 million or imprisonment or for a time of 5 years or both. Ẹ wo, ó pọ̀ tí wọ́n kọ bẹ́ẹ̀ tí gbogbo tèmi ń wò yìí sìn, kò sí ìtò kan àwa ń bẹ̀. Kí ni mo sọ fún yín, ọmọ Yorùbá? A person who owns, propose, produce, distribute, import, handles, uses military, police or intelligence agencies uniforms, emblems or kí ni ẹ wo, commit an offence and is liable on conviction for a fine of ₦2 million or imprisonment for a time of 2 years or both. Ẹ má yẹ kí n yọ lẹ́yìn. Àwọn akọ́ nọ́mbà wí. Ṣé ẹ ti pariwo Yorùbá Nation? Ṣé ẹ wọṣọ army? Ṣé ẹ ti pariwo Yorùbá Nation? Ṣé ẹ wọṣọ sọ́jà? Ìjọ tẹ ti ń pariwo Yorùbá Nation bí Yorùbá Nation lè fẹ́, ṣé ẹ dà lórí láyìn ṣe Dúpẹ́ Onítìrì? Àwọn dry nation àtàwọn Fúlàní àtàwọn Russia, àwọn ni wọ́n ń bá wí. Yorùbá Nation, ẹ má ja ìjà ẹ̀bi o. Ẹ má kóra yín sókè lásán o. Àwa kọ́ náà ń bá wí o. Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ṣé kọ́lọ́run dà wọ́n pọ̀? Ṣé kọ́lọ́run ti àwọn ọ̀tá yín kó forí wọn gbára wọn? Aná kúmùláyà fá o. Àfa Yorùbá Wuyì ló ń ṣe wáàsí fún yín, àfa Yorùbá Wuyì tí ò ní arọ́ wáàsí. Èmi ni mò ń ṣe wáàsí fún yín pé ọmọ Yorùbá Nation, ẹ̀yin ìyá yìí, ẹ lọ fọkàn yín balẹ̀ o. Ẹ̀yin bàbá yìí, ẹ lọ fira yín lọ́kàn balẹ̀ o. A fẹ́ ká gba Yorùbá Nation, káwa àti yín ká jọ gbádùn ẹ̀ ní o. Èmi ò fẹ́ Yorùbá Nation tọmọdé nìkan ti ní BP o. Ẹ lọ fọkàn ara yín balẹ̀ o. Yorùbá Nation no going back ni. Àwa kan náà ń bá wí o, torí gbogbo tó kà á lẹ̀ yín sìn, èwo lẹ́yìn rí pó jẹ́ tiwa? Wọ́n láwọn tó ń bá lọ overtake àbí overthrow public places, báwọn ọmọ Dúpẹ́ Onídọ̀tí ṣe ṣe, wọ́n láwọn yẹn ni wọ́n máa lọ sẹ́wọ̀n 20 years, àbí kí wọ́n lọ ṣe kinní kan kan sọ 20 kinní kan mílíọ̀nù. Àwa kan náà bá wí o. If you are true Yorùbá Nation, ẹ mọ́ jàjẹ́ bí Àwa kọ́ náà ń bá wí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú ajé. Ẹ bá mi download Tap Tap Send, kẹ́ ẹ lo promo code mi, Abiola TTS, kẹ́ ẹ fi gba bonus tẹ́ bá kọ́kọ́ send owó sí Nàìjíríà. Gbogbo owó là ń ṣe. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti subscribe sí YouTube channel, ẹ bá mi subscribe. Ọlọ́run. Now, mo fẹ́ bèrè question lọ́wọ́ yín. Ṣáwa nọ́mbà wí ṣé jọ́jọ́ tí ń ṣe Yorùbá Nation, gbogbo nǹkan tí wọ́n kà lẹ́yìn ṣe ṣe? Tẹ́ ẹ̀ bá ti ṣe, ẹ̀yin ìyá yẹn, lọ fọkàn yín balẹ̀. Mo fẹ́ tí Yorùbá Nation bá délẹ̀, kémi àti yín kájọ ríra wa báyìí, kájọ so mọ́ra wa. Ah, Yorùbá wòye ẹ̀ máàmí, ah, daddy mi. Àdúrà tẹ́ ń gbà ló ń ṣiṣẹ́ o. Wọ́n ti sọ pé tí àdúrà bá gbà tán, apá aládùúrà ò ní ká. Àdúrà tẹ́ ẹ gbà ló ń ṣiṣẹ́. Apá ìwà fẹ́ ká àdúrà yẹn mọ́. Ẹ má jẹ́ ká dá Ọlọ́run lẹ́bi. Ẹ má jẹ́ ká dá Ọlọ́run lẹ́bi. Abanijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, àtọ́nílara, tọ́lọ́run bá dà wọ́n pọ̀ mọ́ra wọn, ṣọlọ́run ọba jẹ̀bi. Gbogbo yín lẹ̀ ń gbàdúrà, lẹ̀ ń gbàwẹ̀, lẹ̀ ń ṣàdúrà, lẹ̀ ń ṣe sàrà, lẹ̀ ń ṣètùtù, ẹ̀ ń sunkún sẹ́lẹ̀dùmarè tó nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn alálẹ̀ Yorùbá lẹ̀ ń gbé wọn dìde. Ẹnìkan lóhun àfààyè hàn yín, Ọlọ́run ọba yín tì í lu ẹni tó máa jù lọ, ìyẹn ló máa fọ̀nà ọ̀run hàn. Ẹ wá ní níbo mi náà fẹ́ fọ̀nà ọ̀run hàn. Kí n tiẹ̀? Kí ni tiẹ̀? Ẹ má jẹ̀bi. Yorùbá Nation, ẹ lọ fọkàn yín balẹ̀. Kí n ti yín? Mo mọ̀ pé àyà yín ń já ni. Àwa kọ́ ló ń bá wí. Ẹ̀yin tẹ́ màdúrà ṣe, bẹ̀rẹ̀ sí ní fáyà hàn. Ẹ̀yin tẹ́ máa wẹ́ gbà sàrà lẹ́ mọ̀ ń ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní fáyà. Ọ̀yà Holy Ghost sọlá alẹ́ ìwà ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe tutù kó lọ́n bá rẹ̀. Bóyá ìdẹ̀fẹ́ bó ṣe ń lọ, tí wọ́n fẹ́ bó ṣe ń lọ, bá mi kọ sí comment section. Tẹ́ bá dẹ̀ fẹ́ ní, bá mi kọ sí comment section. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yọ olóyè tí ò pé méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tèmi adéwájú federal government tí wọ́n bá tún wá sign ẹ̀, ogun alájẹ ń gbọ́ adéwájú Elédùmarè. Èèyàn kí ń rọ́lọ́run lójú lásán, ó lè kú bí 99 times 99 times. If you have not subscribed to my YouTube channel, ẹ tẹ́ra tẹ subscribe button yín, kẹ́ ẹ tẹ notification bell yín. Kó máa lọ bẹ́ẹ̀. Àwọn akọ nọ́mbà wí, Russia nọ́mbà wí, Ọlọ́run, Russia nọ́mbà wí. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀. See you on my next show. Ó dàbọ̀. Ṣọ́ṣọ́kì ṣọ́ṣọ́kì.